Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ah, wetin ló ń ṣẹlẹ̀ náà? Ah, so somebody cannot post in peace. Say somebody cannot post in peace. Somebody cannot post in peace. Kí ló dé pàápàá náà? Kí ló dé táyà èèyàn tẹ like kẹ máa ṣépè, kẹ máa tọ nonsense? Ṣé mo bu yín ni? Ẹ̀yin èèyàn pàtàkì, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ Nàìjíríà. Àwa àti wà ní 3:40 something here, 3:40 something lọ́sàn. Mo decide mi jáde lénìí kí n tiẹ̀ kí n relax, kí n fún arí mi ní brain díẹ̀. Wàhálà yẹn pọ̀ díẹ̀. Nǹkan tí ẹ̀ dẹ̀ mo lè ti wà nínú ilé mi tí ẹ̀ mọ̀ lẹ́yìn tí mo jẹun tán, mo kàn sùn ní díẹ̀ tí ẹ̀ relax lénìí o, kí brain yẹn wálẹ̀ o. Mo dẹ̀ wá rí post kíní peace kan tí wọ́n kọ T-Pain tán ló wà fún, ó wà fún body loss weight, wọ́n máa fi loss weight. Ẹ dẹ̀ lọ fi fọ́tò bàbá Tinubu síbẹ̀. Ẹ̀yin náà ṣe máa ṣerú fọ́tò yẹn síta? Ẹ ṣe máa ṣerú fọ́tò yẹn síta? Èmi dẹ̀ post ẹ̀, mo ní ti 30 ti 30 31. Ẹ̀ à ń so ṣé wọ́n lọ lọ́hùn ni? Ó wá ń bọ́ sórí péèjì mi, wá ń kọ nonsense. Ẹ̀yin kan tí ẹ̀ ń ṣépè síbẹ̀, ẹ̀ ń ṣí ni, ẹ̀ ń ṣí ni. Tí n bá ní Tinubu ti 30 31, ṣé yẹn wá ìyẹn wá mí pé ká máa ṣépè fún mi? Ẹ̀ ń ṣí ni. Ibi tẹ́ ti ń ṣẹ́ dọ́là lèmi náà ti ń ṣẹ́ dọ́là nà. Ibi tẹ́ ti ń repo lèmi náà ti ń repo. Ibi tẹ́ ti ń ra kerosene, mo ti ń ra kerosene. Àbẹ́gbọ́pọ́jà tèmi ọ̀tọ̀ ni. Ibi ọ̀tọ̀ọ̀tọ̀, ṣé ọ̀tọ̀ọ̀tọ̀, ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Ẹ má kó ṣí wá sórí platform tèmi o, torí pé Facebook wà fún anybody. Police post, Facebook will tell you what is on your mind. Nǹkan tó wà mind mi mo post. Kò sí bó ṣe ń sọ pé Nàìjíríà da, Nàìjíríà ò da. Ó dẹ̀wọ̀ ẹgbẹ́ ilé ẹ̀, àwọn kan kọ́lé tuntun bẹ́ẹ̀ náà, àwọn èèyàn kan ra mọ́tò tuntun, àwọn èèyàn ṣe nǹkan tó dá Nàìjíríà. Gbogbo yẹn dẹ̀ wá ẹ wá kéyìn gọ̀ǹgò òṣì sórí platform mi. Ẹ máa sórí péjì tèmi o tẹ́ bá fẹ́ gba ìpè. Ẹ ń ṣí eré ni. Ohun tó bá wù mo lè post, ẹ dẹ̀ wà lórí ọwọ́ yín. Ohun tó bá wà mo lè post, mo post èmi nìyẹn. Ohun tó bá wà, ìwọ náà lọ post ẹ sórí page ẹ. O lè forí page ẹ kó máa lọ fi Tinubu ṣépè. Ìwọ ló ní problem ẹ. Kọ́ ta dọ́là ní 1 5,000 ẹyọ kan, 1,000 kọ́ ní dọ́là di 5,000 per one ní Nàìjíríà. Mo fi Ọlọ́run búra, màá rí tèmi ṣe. Kọ́ ta gáàsì ní ₦10,000 per kg, lágbára Ọlọ́run máa rí tèmi ṣe bí òní pa mí bẹ̀. Kí èwo ló ṣí gan? Abálẹ̀ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ máa ṣòṣì, ọmọ sọ̀rọ̀ ẹ̀ máa ṣòṣì. Ta ló sọ fún yín pé ìjọba ràn òun lọ́rùn? Ta ni ìjọba ràn lọ́rùn bíbá? N tó bá mo lè post orí kìíní mi. Téèyàn bá tó bá ṣorí burúkú, tó bá gbé pè kan lórí platform mi, máa gbé ẹ ṣépè gidi gan ni. Ẹ ń ṣí eré ni mo pè é lórí platform mi ni. Ó fẹ́ Tinubu ní ẹ̀yẹn ọkàn mi, ó lè má fẹ́ ẹ̀yẹn ọkàn mi. Anybody lè wọlé, ó lè wọlé, ó lè tún wọlé. Kí ló kàn mí pẹ̀lú gbogbo ìṣìtẹ́ ẹ̀ ń ṣe? Ẹ̀ ń ṣí eré ni. Tá a máa ṣe ẹ̀ dẹ̀ máa ṣe wèrè, ẹ̀ máa ṣe wèrè. Tí a bá lòun like Tinubu, ṣé èèyàn wá kú pé kínní ni? Àbẹ́rẹ́ mi náà mo mú ejókòó, mo sọ fún yín pé ẹgbẹ́ APC ọ̀hún gan, mo sọ fún yín pé mo jèrè wọn ni. Àbẹ́ ń ṣí eré ni. Àbẹ́ orí yín burú ni. Tíjọba bá bẹ̀rẹ̀ sí pé owó fún wa gan, kọ́ máa pín owó fún wa ní Nàìjíríà lọ́fẹ̀ẹ́, kọ́ máa fún wa lọ́fẹ̀ẹ́, ẹni máa ṣorí burúkú, máa ṣorí burúkú. Ẹni tí ò ní rówó náà máa kò ní rówó náà. Ẹ̀yin wèrè burúkú alára kàì, nígbà tí gbogbo ẹgbẹ́ yín bá ń ṣe wàhálà yín, orí yín burú dànù ni. Ẹ wá máa ṣe orí burúkú bí ẹ̀dẹ̀ lọ́pọ̀ àwọn ìyá yín tó fèlè àti bàbá yín tó fèlè lórí yín. Ẹ̀ ń ṣe. Wọ́n sọ fún yín pé kò sí, wọ́n sọ fún yín pé kò sí bá bí àǹlà ní gbogbo ìlú àgbáyé ni. Ibi tí mo lọ, tí ṣọ́ọ̀bù tí mo wọ̀ lánàá, Bàbá yẹn fẹ́, ó fẹ́ pa mí ní ṣọ́ọ̀bù yẹn níbi tó fẹ́, ó fẹ́ gba one coin, one coin ló fẹ́ gbà lọ́wọ́ mi. Ó fẹ́ pa mí. Oníṣọ́ọ̀bù lè gẹ̀gẹ̀rẹ̀. Mo ní kó má lè. Ibo ni ò ti sóní bára? Ibo tí ò ti sí less privilege? Ẹ bọ́ sí street, ẹ bá wọnú bíbà, ẹ máa ráwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ títì tó ń tọrọ owó, ẹ máa ráwọn ẹlòmíì tẹ́bí ń pa. Mo sì ká lórí news wọn ní China bíbà, mo sì ká 75% wọn níjọba sì sọ pé kó má san tax for this year, pé 75% ò ní san tax. Kí ló fà? Ṣe bí ìlú òrọ̀gbà, ìlú òrọ̀gbọ ni? Ṣé ìlú rọgbọ ni? Ṣé gbogbo ìlú rọgbọ ni? Gbogbo àgbáyé ni òrọ̀gbọ, gbogbo àgbáyé ló ń ké. Tó bá di next year, ó máa pé 20 years mò ń wá lù yìí. Ẹ ń ṣe èrè ni, ẹ dẹ̀ máa ṣe bí ìgbà tó jẹ́ pé kínní ẹni tí ò lè dúró ìyàwó ẹ̀dọ́, tí ò rọ ọmọ ẹ̀dọ́ gan, gbogbo ẹ̀ náà níjọba, gbogbo ẹ̀ náà la máa wá. Orí yín burú ni. Ẹni gbọ́ tá a bá fẹ́ gba ìpè mi pé ẹ máa sọ ní platform tèmi o. Èmi kọ́ mo bá anybody yín gẹ́ o. Tí n bá post, mo post nìyẹn. Ẹ ń ṣí èrè. Ṣebí wọ́n tún ti ń kó jọ, wọ́n tún ti ń kó yín jọ, tún ti ń kó yín jọ sìn kẹ́ máa máa dáwọ́ nation tí ò sọnù. Orí yín burú dànù, ẹ ń ṣí èrè. Tí Tinubu bá kúrò, ẹlòmíì àtúndé bẹ́ẹ̀. Tẹlòmíì bá túndé, Nigeria will remain, nothing will happen. Ẹ ń ṣí èrè. Ẹ máa rojọ́ olórí burúkú ojoojúmọ́ náà wà lórí social media. Ẹ àwọn èèyàn ebi bébí bá ń pa bébí, ẹni tí ebi bá ń pa kó lọ wá ṣẹ́kúṣẹ́. Ẹ lọ ní àbá ìyẹ̀gbẹ́ lé yín. Èmi gan ru bíríkì rí. Ẹ lọ ru bíríkì, ẹ lọ ru bíríkì. Very early this morning, mo ń bá ọkọ mi sọ̀rọ̀ gan, ó ti ń girigiri, ó ti ń wẹ̀, ó ti ń jáde nulẹ̀. At his age, ó máa rí youth mi bẹ́ẹ̀, ó máa jókòó, ó máa jókòó kiri ni, ó máa jókòó kiri, máa gbowó kiri títì ní. Ẹ̀ ń ṣí eré ni. Ẹ máa wá sórí platform mi o. Kò ní dáa fún yàrá ya tiẹ̀. Yàrá ya ẹ, ó mu weed, ìyá ẹ mu gbóyó. Tó bá wá bí wàá gbé pe ní. Má wá sórí platform tèmi. Ẹ jẹ́ kí ìjọba sọ fún wọn pé kán lọ mú certificate wá sí wọn, ò rí mú jáde. Ọmọ òṣì, olórí burúkú, alápá má ṣiṣẹ́, orí yín bàjẹ́ dànù. Tá lẹ́ ń bá wí bíbà bá post bá ní Tinubu ti 3031, mo post ẹ̀ náà nìyẹn náà. Wá dẹ̀ waka pass my post. Orí ẹ̀ burú dànù. Oníyẹ́ ìlú yẹ kó slim down. Ṣe bá slim down yẹn náà, even gan ó bá mọ tó bá mọ Chinese táwọn partners mi ti kó fẹ́mi bíbà ẹ̀ tí gbogbo anything jẹ́ kéèyàn sọ̀ra ni. Èyí olóbùkún olóṣì gbàtẹ́gbẹ́ yín yẹn kó ṣiṣẹ́, wọ́n máa fẹsẹ̀ gbálẹ̀ òṣì kiri, half done. Wọn ò kàwé, wọn ò kàwé, wọn ò kéwú, wọn ò kàwé, wọn ò kọ́ṣẹ́, wọn ò kéwú, wọn ò kàwé, wọn ò kọ́ṣẹ́. Lọ́wọ́ ẹni tó àwọn tó kàwé gan sìn, wọ́n ti ń kọ́ṣẹ́ mọ́ṣẹ́. Ó mọ iye iṣẹ́ tèmi ni bí mo ṣe jókòó, bí mo ṣe mọ iye iṣẹ́ tèmi nìkan ṣe. Mo gbọ́ ẹ ní gbogbo iṣẹ́ ni mo ń ṣe. Orí yín burú dànù. Èmi mo ní ká ẹ̀kọ́ ọpọlọ yín dúdú bíi tàwọn ìyá tó bí yín lọ́mọ. Orí yín burú, ẹ ń ṣe eré ni. Ẹ má wá sọ̀rọ̀ tèmi o. Ẹ má wá síbí báyìí. Tẹ bá kórí burúkú wá bí báyìí, màá gbé yín ṣépè gidi. Má wá sórí platform tèmi o. Tẹ bá wá bí, màá gbó, màá dúró tì, màá gbé yín ṣépè gidi ni. Má wá sórí platform tèmi o, torí mi kọ́ mo kó bá àwọn ìyá yín, mi kó bá àwọn ìyá yín, mi ò kó bá àwọn ẹbí yín. Ká tó sọ̀rọ̀ ẹlòmíì àti ní ẹ ṣe torí pé ó dáa fún wọn. Ká tó sọ̀rọ̀ mọ́ èmi báwọn ìyá yín ṣe ń sùn lèmi ṣe ń sùn. Bó ṣe jẹ́ pé school cert tí mo kà yìí, mi ò jẹ́ kí nǹkan kan kó dá mi dúró. Everywhere mo ń torí bọ̀ ni. Àwọn ìyá aláya ìyá kùyà yín, àwọn bàbá òṣì tó bí yín tó jẹ́ inferiority complex yẹ pé àfikún máa mọ ògógóró kiri títì, kọ́ máa mọ ògógóró kiri títì. Àwọn bàbá yín mọ ògógóró, wọn pàṣẹ ẹ̀ sí yín. Àwọn ìyá yín ọjọ́ iye olóṣó, wọn pàṣẹ ẹ̀ sí yín. Ẹ̀yin ọmọ òṣì, ọmọ kò níran, orí yín burú dànù. Tá a bá ń sọ̀rọ̀, a máa sọ pé kìnìún. Ta ló sọ fún pé ìlú rọrùn? Wọ́n sọ fún pé mi ṣe mo ṣe ṣọ́ ni. Wọ́n sọ fún pé mo ní private bank tí mo ti ń ṣe dọ́là ni. Ṣé mo ní private bank àbí mo ní private market? Kò ní bá mi yẹ yín dalẹ̀. Don't come to my platform. Ẹ kórìí burúkú yín sàn. Tó bá di 2027 tí Tinubu bá campaign, tó bá wù yẹn campaign fún, tó bá wù yẹn dìbò fún, kò kàn mí, kò sí ìtó kàn mí. Wọ́n dẹ̀ máa wọ́n máa fi gbogbo orí burúkú tó ń ṣe wọ́n nu family wọn, wọ́n máa fi sọ̀rọ̀ síyàn. Orí yìí burú dànù, ẹ̀ ń ṣí èrè. Èmi gan tí mo campaign fún APC, Mi ò severally, mi ò sọ fún yín. Ṣé mo sọ fún yín pé mo jèrè wọn, mo jèrè APC ni? Ṣé wọ́n rí sọ fún yín pé mo gbó lọ́wọ́ Tinubu ni? Ṣé wọ́n sọ fún yín pé mo gbó lọ́wọ́ ẹbí Tinubu kan rí ni? Ṣé wọ́n sọ fún yín pé mo gbó lọ́wọ́ APC kan rí ni? Àbẹ́ ń ṣi èrè ni? Tàbá wá ń sọ̀rọ̀ pé nǹkan kan, tàbá ní nǹkan kan, tàbá lè ṣì fẹ́ ilé ìfìyà, tàbá ṣe sọ̀rọ̀ tá a sọ ẹ̀dẹ̀ ti kéyìn wèrè ẹ̀ tí kò débi. Orí yín burú ni ẹ̀ ń ṣi. Mo dá àwọn ẹbí yín lọ́rùn ni. Bí tí wọ́n ti ń ranjú tó ti ń kégbe orí burúkú kiri, ẹlòmíì ti gbọ́ ọmọ ẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ yìí tí àwọn ọmọ mi ti jẹun, ọmọ mi ti jẹun, wọ́n ti wà òkè. Ìgbà tí Nàìjíríà tí dọ́là jẹ́ 1 to 1 gan, àwọn ìyálákù ìyáláyà yín gan òrìlé kọ́. Ìgbà tó tí máa lo sìmẹ́ǹtì kọ́lé tó já mọ̀ lásán ni wọ́n ń kọ́. Àwọn babaláku babaláku ìyáláyà yín wọ́n òrìlé alámọ̀ fi sílẹ̀. Orí yín burú dànù, ẹ̀ ń ṣi èrè burúkú yìí. Ẹ̀yin tó jẹ́ pé alápá má ṣiṣẹ́, ọ̀lẹ nìyín. Tó bá pè wọ́n pọ́n wá ṣiṣẹ́ Nàìjíríà báyìí, gbogbo wọn iṣẹ́ yahoo yahoo náà fẹ́ ṣe. Ẹ wá ṣe yahoo yahoo, ẹ wá wọn àwọn, ẹ wá gbogbo Chinese bó ṣe ń ṣiṣẹ́ bí. They work like bí ìgbà táyé fẹ́ parẹ́ ni. Orí yín bàjẹ́. Wọ́n lè fa bọ́ Nàìjíríà, wọ́n lè ṣiṣẹ́ ilé ilé kọ́lọ́bó ló ń jẹ ṣiṣẹ́ Nàìjíríà, wọ́n lè ṣe àwọn iṣẹ́, wọ́n lè ṣe menial job Nàìjíríà, but wọ́n fẹ́ lọ sí abroad lọ ṣe menial job. Wọ́n lọ sí abroad lọ ṣe menial job. Orí yín bàjẹ́ dànù. Wọ́n wá sọ́dọ̀ tèmi o. Àyàbí wo mo máa ń ṣiṣẹ́ bíi jàkí ni pẹ̀lú oyún nínú báyìí. Pẹ̀lú mélòó nú àwọn ìyá yín tó gbóyún sínú tó lọ ń ru bíríkì? Mo ti ṣe rí, mo ti ta rẹ̀ síta, mo ti gbé oyún nú báyìí tí mo gbé kíní rọ́bà tó fi kíní káàdì tó máa ń ya oríṣiríṣi irun lé lórí àti dídì àti dídì àti weaving àti kíkó. Mo rà báyìí, mo gbé sínú báyìí ni tí mo ń rù kiri, tí mo fi ń ṣe irun kíkó kiri títì. Orí yín burú dáadáa. Àwọn ìyá yín lè ṣerú ẹ̀ ni. Ẹ̀yin olórí burúkú, alápá má ṣiṣẹ́, ọ̀lẹ, olè, àwọn wèrè adófùrọ̀, àfikọ́ dófùrọ̀, wọn mú òṣì. Orí yín bàjẹ́ dànù. Ẹni bí ni làájọ ọgọ́ ọmọ àdó alápá má ṣiṣẹ́. Àwọn idiot, lazy idiot. Èmi kọ́ mọ̀ social media máa pariwo lójoojúmọ́, wọn kọ́ lè máa fún wọn lówó. Àwọn tó ń kó fún náà kọ́ máa send owó sí. Orí yín bàjẹ́. Gbogbo nǹkan náà fi ṣe bá bí àlá nísìn. Kálukú social media yẹn ni wọ́n fẹ́ wá dolówó tó bá máa tọrọ lórí social media ń ṣe èrè. Èmi wà náà ẹni tẹ́lẹ̀ ṣe, mo wà náà pọ̀lọ́ tẹ́lẹ̀ sẹ́gìrì sí lára bó ló ṣì nìyí máa gbé yín ṣépè dànù dànù. Ẹ rí mi gan tí mo rìn for a whole good day ni mo rìn báyìí. Orí ìjókòó ni mo wà, orí ìjókòó mo wà for 18 hours nínú mọ́tò tí mo fúnra mi mọ́, tá à ń ṣe stop over, stop over káàkiri nínú oríṣiríṣi àjàkálẹ̀ àrùn lọ́wọ́ káàkiri tó wà ní China yìí. Orí yín burú dànù, ẹ̀ ń ṣí èrè. Ṣe rò pé easy ni? Wọ́n máa ń sọ̀rọ̀ Tinubu gẹ́gẹ́gẹ́gẹ́, Tinubu, àwọn ìyá yín, àwọn tó máa ẹ̀yin lẹ́ máa lògùn, àwọn àtàwọn family yín, ẹ̀yin lẹ́ máa ó ń pọ̀ àwọn family tèmi tí wọ́n máa sọ̀rọ̀. Ẹ̀yin lè gbẹnu sọ̀rọ̀ sọ̀rọ̀ family tèmi, ó lè sọ̀rọ̀ sọ̀rọ̀ ọmọ tèmi. Lọ́bẹ̀rẹ̀ bí táwọn ọmọ mi wà, àwọn ọmọ tèmi tẹ́ fẹ́ máa sọ̀rọ̀ sí yẹn, ẹ lọ́wọ́ bí táwọn ọmọ tèmi wà. Kò ní dáa fún yàrá ìyá yín. Kó tó kíjọ ìjọba igan tó bẹ̀rẹ̀, ọmọ tèmi ti ń kàwé, mo ti rán ọmọ lọ lóyìnbó kàwé. Orí yín burú dànù. Ẹ̀yin olóṣè olórí burúkú tó yẹ kẹ́ ẹ lọ béèrè ogun tó ń jàrún ìyá láyà yín. Orí yín bàjẹ́ dànù. Táwọn ìyá yín ò fi tẹ́gbẹ́, ẹ̀ ń ṣí èrè. Tèmi bá ń sọ̀rọ̀ lórí ẹ, ó yẹ kẹ́ ẹ wà kápá sí ni. Ẹ má dórí platform mi rárá láíláí. Bó dórí platform mi, máa block ẹ ní, torí mi ò sínú ogun family ẹ̀mí dẹ̀ sínú ogun tó ń jà ẹ̀. Ẹ kó rí burúkú yín sọ. Nǹkan tí mo post, ṣé mo dì ẹ́ lọ́wọ́ mu? Àbí tó bá fẹ́ dìbò, orí yín burú. Lẹ́ẹ̀ dìde kí n fún òun lórí burúkú jẹ. Tẹ bá fẹ́ dìbò, ṣé àdìbò wọn dìbò ní kíní sìn? Wọn ti dìbò olú kan, APC wọlé ń bẹ̀. Wọ́n máa tún dìbò míì, APC àtúnwọlé. Orí yín burú dànù, ẹ̀ ń ṣí èrè. A ní kẹ́ gbàdúrà kan bá a tún lù ṣe. Ẹ̀ ń sọ̀rọ̀ pé kíní kẹ́ máa gbàdúrà, kẹ́ máa kẹ́ ìfúnra máa sọ pé gbogbo ẹnikẹ́ni tó máa ń dàlú yẹn rú, kọ́lọ́n bá wa fi kú gbóná bẹ̀ wọ́n wò. Kẹ́ máa sọ yẹn nìkan. Tí n bá rí irú comment yẹn nìkan, ó wà òkè. But when I now post tèmi tó ẹ pé mi tó ẹ pé you don't go, don't near me lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ọmọ Nàìjíríà gangan lèmi.
There is nowhere in the world tó lè fi compare. Má bá mi sọ, èmi ti rìn jìnnà. Àwọn ìyá yín ni ò lọ lóyìnbó rí. Àwọn ẹbí yín náà lọ, tó máa dé ìlú kan, tó máa lọ jà sálẹ̀ ọ̀hún, tó máa takú síbẹ̀. Èmi lọ, mò ń wálé ni, torí there is no mi tí ì rí bí kankan tí mo dé tó jọ Nàìjíríà. Mo dẹ̀ ní travel experience gidi tí má máa lọ, tí má máa jókòó l'Amẹ́ríkà. Ìgbà tí mo ti l'Amẹ́ríkà, máa jókòó ńbẹ̀. Mo lọ Canada, mo lọ káàkiri, mo lọ France. Àwọn ìlú tẹ̀yìn ń sá kiri wọ̀ ni mo ti dé rí láyé mi. Mi ò sá, mi ò jókòó ńbẹ̀ náà. China bí mo ṣe wà bí báyìí, tó ṣe bí mo ṣe wà ní China yìí, oro no ṣe my mind ni. This is my 67 times sí màá wọ̀lú ìrè. Orí yìí burú ni, ẹ̀ ń ṣí eré ni. Ṣé mi ò jáde, mi ò sáré kiri ni? Àríyàtọ̀ bẹ̀ náà. Mo ní mo prefer Nigeria to any other country. Àdẹ̀ ń gbàdúrà pé kọ́lọ́n bá tún lù wá ṣe. Èmi gbàdúrà kọ́lọ́n tún Nàìjíríà ṣe ni. Àwa kan like Nigeria, we can't in fact, I can't trade it with any other person. Kò sí nǹkan tẹ́ lè sọ fún mi. Ìlú tí mo like ni mo ń gbàdúrà fún lójoojúmọ́. Mo ti gbàdúrà fún Nàìjíríà lẹ́ni, mo ti máa ń gbàdúrà fún Tinubu lójoojúmọ́, màá tún gbàdúrà fún Nàìjíríà lójoojúmọ́ ni. I can't do without it, without praying for that country Nigeria, bí kò lọ́n bá tún ìlú wa ṣe. Táwọn olórí burúkú tẹ ìlú tẹ̀ ń sá lọ, tẹ̀ ń fi compare, táwọn ọmọ ìlú bẹ̀ bá bàbẹ̀ jẹ́, ẹ máa máa rí bẹ́ẹ̀ lọ. Ibi tọ́lọ́ ń gbé ti mú yín nísìn, gbogbo àwọn ìlú ń sìn, wọ́n ti ń ti border wọn fún yín, wọ́n ti ń ti border wọn fún yín, wọ́n ti ń jẹ́ kẹ́ mọ̀ pé ẹ lọ tún ìlú yín ṣe. Wọ́n ti ń jẹ́ kẹ́ mọ̀ pé olórí burúkú ló pọ̀ láàrin yín. Bàbá pínra wa náà ní ṣe tá a bá dá dúró sórí burúkú tí most of you ń ṣe iná ni, sórí burúkú tẹ̀ ń ṣe tọ́ máa ní kẹ́ lọ fáwọn èèyàn ní nǹkan, tẹ́ máa kó owó yẹn, tẹ́ máa kó, tẹ́ máa fi ẹ̀rí ìṣọmọ yín. Ṣáwọn ọmọ Ghana ló ti ń bá wa ṣe tẹ́lẹ̀? Ṣe bá ọmọ Nàìjíríà ni? Ṣe bá ọmọ Nàìjíríà ni? Ẹ máa fẹ̀ tẹ́lẹ̀, ẹ máa máa palàpalàpà. Ṣe bá ọmọ Nàìjíríà ni? Ṣáwọn ọmọ Ghana ló ti wá bá ṣe Nàìjíríà? Wọ́n máa sórí burúkú, ẹ máa ṣòṣì, ẹ ń ṣí èrè. Èèyàn kan ló fẹ́ bá tún Nàìjíríà ṣe. Èmi àwa nìkan náà la máa tún kọ́ wa ṣe fúnra wa. We are the only one that will do the, àwa la máa tún Nàìjíríà yẹn ṣe. Ẹ ń ṣe èrè nìkan tó sọ ẹ tá bá pín sìn, tá bá pín solution, tá bá pín, tá a bá pín, tá a bá pín, gbogbo àwọn olórí, àwọn wèrè tán kóra wọn jọ ìtàn ní ká bá pín. Tẹ bá rí owó, owó dàárín ògbówó náà fi da ọgbẹgbẹrú. Àwọn náà owó, owó iná ni, owó iná ni. Àwọn tí wọn ní integrity kankan, all of them. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní integrity, tẹ́ ẹ fẹ́ lẹ kó ẹ fẹ́ kérò jò, owó iná ni, owó iná ni. Bẹ́ẹ̀ gbélé síbẹ̀, owó ni. Bẹ́ẹ̀ gbé síbẹ̀, owó ni. Bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀ lé síbẹ̀, owó ni. Owó ilẹ̀ fi ń dà lóru kiri. Ẹ kórìí burúkú wá bẹ́ẹ̀. Don't come to my platform. Ṣé ti rójú yẹn? Má yá yamayama. Stay on your lane. Kẹ wà lórí ọwọ́ yín, kẹ kó ṣì í dànù sàn. Èmi kọ́ mo kó bá yín o. Tẹ bá lọ dífánú agboolé yín, mi ò sínú àwọn àjẹ́ tó ń ṣe yín. Àwọn àjẹ́ agboolé yín ni kẹ́ lọ bá, àtàwọn ọ̀lẹ tó ń da àwọn ìyá yín àti bàbá yín láàmú. Ẹ̀yin ọmọ náà, ẹ tún ti gbóṣì, ẹ̀yin náà tún ti gbóṣì máa pa. Ẹ̀yin alápá má ṣiṣẹ́ ọ̀lẹ. Tinubu ò fún wọn ṣẹ́, kò síṣẹ́ Nàìjíríà. Ṣé gbogbo wọn náà máa ṣiṣẹ́? Gbogbo everybody ló máa ṣiṣẹ́ ìjọba? Everybody ló ń ṣiṣẹ́ ìjọba? Irọ́ ni. Ṣé gbogbo èèyàn ló ń ṣiṣẹ́ ìjọba ní Canada, America, ní gbogbo London, gbogbo ìlú tẹ̀ lọ ẹ̀? Ṣé gbogbo ọmọ ìlú tó wà bẹ́ẹ̀ náà ṣiṣẹ́ ìjọba? Private owned companies wà bẹ́ẹ̀ táwọn èèyàn ṣe iṣẹ́. Agency ló pọ̀ jù, àtọwọ́dọ́wọ́, iṣẹ́ ẹrú. Ẹ lọ UK, àtọwọ́dọ́wọ́ ní agency ni. Salary ẹ̀, ọ̀tọ̀ níye tó máa gbà, ọ̀tọ̀ níye tó máa dé sí ẹ lọ́wọ́. Ẹ ń ṣí èrè ní. Tí ò bá jówó tí ò da, tí ò bá jáwọn olórí burúkú tó ń bowó wa jẹ́, tí ò bá jówó tí ò da, tó bá jówó tó dáa ni, ojú gbogbo yá ti bólẹ̀, ojú yá ti bólẹ̀. Most of you àti mọ̀ pé kó ẹrú lẹ́wà. Ojú àti bólẹ̀, ojú yá ti bólẹ̀. Bọ́mọ Azido kò ní dáa fún yàrá ìyá ẹ̀. Ìyá ẹ̀ ni mo tún sọ, kò ní dáa fún ti block wèrè, kò ní dáa fún ẹ. Mo fi ẹ̀rẹ̀ látẹ̀kàn ni. Ìyá ẹ̀ dey smoke igbó, kò ní dáa fún yàrá ìyá ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ń ṣe rẹ̀. Ẹ̀yin ẹ̀ka sàn jàre lẹ́ẹ̀kan. Àárọ̀ ní lọ́dọ̀ yìí, àwa ti wà ní bẹ́ẹ̀ aago 4 sí. Èmi tí mo ṣe rán sun oorun mi gẹ́gẹ́ tí mo ní tó bá di 6 màá dìde.
Màá wá wẹ̀. Tí n bá wẹ̀ tán, màá ṣe wà kọ́ fún oúnjẹ alẹ́, màá tún wá sùn. Nonsense. Don't call me o. Baálé Elizabeth lórúkọ mi. My post does not, kò bẹ́yàn kankan yín wí. Èmi àti àwọn ọmọ Nàìjíríà tá à ń gbàdúrà lọ́kàn ló ń bá wí. Mo fi pains pains ó máa jẹ́ kéèyàn slim down. Ṣé kò yẹ kó slim down pẹ̀lú ikùn bàǹtùbàǹtù, ikùn burúkú tó gbé yẹn? Kò yẹ kẹ́ slim down? Ló búkú ara yín. Most of you tẹ lówó lọ́wọ́, èèyàn mi ò lè ràn lọ́wọ́, èèyàn mi ò lè ràn lọ́wọ́. Ẹ ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ ràn èèyàn lọ́wọ́. Mo ní wọ́n dọ̀rọ̀dọ̀ òṣì olùsì dédé orí yín burú dànù. Don't come to my this thing o. Jókòó mi jẹ́jẹ́ ni o. Ìgbà anybody yín wí. Ìwọ tó bá pay, comment on my page. Tí ò bá pay, vamoose. Mi ò wọ́ rẹ̀ wo lórí platform ibi tí mo wà, lórí Ọbalẹ̀ Elizabeth, lórí Ọbaládé Buhari, lórí Adé Tinubu, any page mi, any kíní mi, mi ò wọ́ ọ̀rẹ́ o. Àmọ́ my torí nígbà tí màá fìlì kíní, ṣé wọ́n kọ orúkọ mi mọ́ anybody? Page mi, ṣé wọ́n kọ orúkọ yẹn mọ́? Èmi ọba, orúkọ mi nìkan ni. So ẹni tó bá dẹ̀wùn ló máa follow mi, ẹni tó bá wùn ló máa like mi, tó bá wùn ló máa like post mi, tó bá wùn ló máa hate post mi. All I know is Nigeria will succeed. All I know is Tinubu will succeed. All I know is our country will succeed. Kò sí ohun tó máa ṣẹlẹ̀. Kò síbi tí mo wà tí mi ò ń gbà ládùúrà. Bí wà báwọn ọmọ Ìgbò ṣe pọ̀, bí wọ́n ti mọ̀ mí, tí má ti dá ní wọn báyìí, wọ́n ti mọ̀ Nigeria will succeed ni. Nigeria will succeed ni. Nigeria will succeed ni. Kí ló kàn mí àti nonsense? Kí ló kàn mí àti tí ẹ ṣe eré ni? Ní kí Nàìjíríà succeed ni. Ṣé mo ní kí ilé bàbá ẹ má succeed ni? Mo fún ẹ iṣẹ́ ni. Mo ti gbàdúrà fún family mi láàárọ̀. Ìwọ ló ń bó ṣìjì, ló ń bó àánú lójoojúmọ́. Èpè yìí ní lójoojúmọ́. Èyí tẹ́ ẹ̀ ṣépè elépè, wọ́n fèpè ṣe yín ni. Ojoojúmọ́ ni. Open your mouth, jí láàárọ̀ tó sọ pé Nàìjíríà ò ṣe kinní kan fún ẹ. Nàìjíríà ṣe báwo ló yẹ fẹ́ rí? Ó lè rí. Ó wá ní kébi tí mò ń gbàdúrà kí n má ríre ilẹ̀ náà, má ríre ilẹ̀ náà. Ojú ẹ̀ ló máa tún ṣe tí máa tún breeze wọnú plane. Mo tún máa lọ, màá tún ní mò ń lọ sí China tàbí kí n lọ sílùú bòmí. Àwa ń ṣiṣẹ́ wa lọ ni. Kí dọ́là di 5,000 ẹyọ kan, àwa tá máa ra máa ra, tá a dẹ̀ máa ṣe business wa. Kọ́ ta block, kọ́ máa ta block lé ní 5,000. Àwọn tó máa kọ́lé máa kọ́lé. Ẹni tí ò ní kó ní kọ́. Ìwọ ni kò mọ àdúrà tó máa gbà lójoojúmọ́ pé Olúwa jẹ́ rí tèmi ṣe, regardless of any government policy. Olúwa jẹ́ rí tèmi ṣe, ọ̀nà jẹ́ ó là fún mi. O ò tí ì rówó, ebi ń pa ẹ́, ló ṣe ń ronú pé torí pò lówó lọ́ ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Tó bá gbàdúrà tí table oríire tó turn around sí ẹ, wàá mọ̀ pé òṣì ò dáa. You come every day pé máa ṣépè every time, ìpìlẹ̀ kan iṣẹ́, kí ló kàn mí pẹ̀lú ìpè? So èmi tí mò ń fẹnu mi gbàdúrà, tí máa post wá, tí máa kanra, orí ẹ burú ni. Wọ́n wá sórí platform tèmi o, torí mi platform mi ò sí fáwọn olórí burúkú ẹ̀dá. Ìwọ tó bá fẹ́ gbàdúrà, tó mọ̀ pé Nàìjíríà ń da, ó fẹ́ kí Nàìjíríà dá ni. If tọ́lọ́n bá lè ṣàánú irú àwa báyìí, láì ní political background kankan bì kan, láì ní political godfather àbí mother, láì ní political anybody to help somebody like me débi tí mo dé láyé mi rí, kò sẹ́ni tí ò lè make ẹ̀ Nàìjíríà. Kẹ kórì burúkú sọ̀hún, ẹ lọ káàkiri, ẹ máa rí àwọn tó ń ṣiṣẹ́. Ṣáà gbogbo ọmọ Ìgbò tó ń ṣe business wọn yẹn, ṣé ẹ rí wọn tán ní political somebody? Wọ́n ń ṣiṣẹ́ wọn ni, wọ́n mójútó, wọn ò dẹ̀ da ọ̀gá wọn, wọn ò da ẹni tó súnmọ́ wọn. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá yìí náà lórí burúkú àárín yín ló kún. Ẹ kó rí burúkú yín sọ̀hún. Tẹ́ ẹ wá straight forward, tẹ́ ẹ da tó jẹ́ pé àwọn ìwà burúkú ọwọ́ yín ló kún. Àwọn èèyàn játijàti rédèrèdè. Look at me níbí báyìí, gbogbo àwọn tí máa ń bá sọ̀rọ̀, tá máa ń connect, máa ń bá wọn ṣe connect, tá máa ń ṣe connect connect kiri, hardly ẹ lè rí bóyá hardly Yorùbá méjì. Mo dẹ̀ ti bá wọn Yorùbá yẹn sọ̀rọ̀ ń sìn. Ah, mi lè sọ̀rọ̀ àwọn bí Àjàṣẹ, bí ọmọ Sudan, bí àwọn ọmọ àwọn Togolese, bí àwọn ọmọ Ghana, àwọn tó súnmọ́ side mi nìyẹn, ọmọ Côte d'Ivoire. I don't talk with Yorùbás. I don't talk, especially Yorùbá. Tí n bá mọ̀ pé Yorùbá ni, ẹ máa sá fún ẹsẹ̀. Ẹ kó sílò ẹjọ́ wọ́n wá bí o, wọ́n wá sọ́dọ̀ tèmi o. Ẹ̀yin tá a believe kò máa da Nàìjíríà máa da yẹn, ó jọ máa da fẹ́mi àti yín.
Ojú òní tì mí dẹ̀ ní wá yín tì. Ẹ̀yin náà máa rí tí yín ṣe. Ẹni dẹrù yín fẹ́ lòmí, ẹni dẹrù ẹ̀yin sí ẹ̀gbẹ́ ògiri fẹ́ lòmí. Ọ̀nà máa là fún yín. Ẹ má máa ṣépè. Always pray, come out. Ẹ máa fọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ gidi ni kẹ́ máa jẹ́ kó jáde lẹ́nu yín. Tẹ́ bá wá sórí platform, tẹ́ bá kọ wèrè, ẹlòmíì tó bá kọ wèrè báyìí, tí n bá fi kún, màá tún fi kún fún ẹ. Ṣọmọ eyín tèmi ò kárí o, mi ò rọ yín rí o. Eyín wo sísà ní àfọ eyín mo gbé wáyé. Èmi wà tó yẹ pé o máa comment báyìí, mi ní delete ẹ̀. Máa kàn máa bẹ́ẹ̀ tún fà mí sí lábẹ́lẹ̀, máa tún gbàdúrà lé lórí kó máa ru èpè ẹ kiri. It's not every platform ní a máa wá lẹ́ máa ṣépè. Not platform rú èmi báyìí. Tó bá wá, tó bá fèpè sí, máa fèpè lé fún ẹ. Má ṣe pé nǹkan tó bá wà má di tèmi mò ń gbé síta. Ó dẹ̀ like ẹni, just come out, leave my platform. Kò ṣe ìwọ àtàwọn family ẹ kò máa ṣépè fẹ́mi àtàwọn ọmọ mi. Ṣé ọmọ tèmi ṣé ìtàwọn ọmọ mi tó wà lamẹ́ríkà àbí tó wà ní Canada? Àwọn ọmọ ọmọ mi gan, àwọn ọmọ ọmọ tèmi, wọn ò sí Nàìjíríà. Ìwọ ni kò kórí burúkú ẹ kó wá bí. Èmi lèmi gbé Nàìjíríà, èmi àtọkọ mi lọmọ Nàìjíríà. Ẹ kórí burúkú yín wá bí lọ́wọ́ sí. Bí mo ṣe wà Nàìjíríà dẹ̀ nílé, mo tún ń bọ̀ nílé. Bá máa fi di weekend sí gàmbó gọ́ńtó ló máa tún rí mi, mo tún ti dé. Ṣé Nàìjíríà tèmi, ìlú mi, ìlú yẹn máa sàn, ó máa sàn mí tọmọtọmọ ni, ó máa sàn mí tẹbítẹbí ni. Táwọn èèyàn bá ti ń kégbe kò sí, èmi ò gbọ́dọ̀ bá wọn kégbe kò sí ní sẹ́ẹ̀. A ní mo gbọ́dọ̀ rówó fi jẹun ni. Báwo ni mo ṣe máa ṣerú ẹgbẹ́ mi at this my age? Ohun tó bá wù ní kẹfẹ́ nu tọrọ. Ẹ dúró tí nation yín bá dé, ìgbà yẹn owó máa wá dé fún yín. Ẹ dúró de nation yín, ṣe gbọ́? Ẹ dúró de nation, kẹ́ máa gbàdúrà. Ẹ máa sọ bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé kò sí nǹkan kan fún inú gbẹ̀lú yẹn mọ́. Bẹ́ẹ̀ náà dẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Ẹ dúró dìgbà tí nation yín bá dé. Ẹ̀yin ọ̀dẹ̀ òpònú, wọn ayírádà, wọn tó ń fàyè yín jó sóbò lórí social media. Mi sọ fún yín gbà yín, ẹ dáwó náà gbogbo owó gan-an ẹ ń bọ̀ lọ owó owó kọ́ sí wọn rádaràda. Wọn wá jókòó, wọn dó sẹ́nu ọ̀nà tí wọ́n dó sẹ́nu ọ̀nà lè ṣé ń báyà bì kan, wọ́n ya fọ́tò fún yín. Wọ́n lọ ṣe rídìí náà ṣe jẹ́ wọlé, wọ́n ya fọ́tò fún yín, wọ́n gbé yín sẹ́nu ọ̀nà. Ẹ̀yin náà jó, inú yín ń dùn. Ẹ ti rò pé ó ti bọ́ ẹ. Bọ́n ṣe ń ṣe náà nìyẹn, bọ́n ṣe ń ṣe náà nìyẹn. Ẹ lọ kó sí kẹwàá bí jókòó sí ibo. Ẹ come for me, I will come for you. Máa dúró tì í gidi gan. Don't near me o. Ẹ yára fi ṣó mi sílẹ̀ kẹ́ jẹ́ kí n máa bá tèmi, kẹ́ dúró lórí ọwọ́ yín. Ẹ bá wá fún mi, wàláì máa gún gbogbo iṣẹ́ yín yẹn tí ò ní dúró. Mọ̀ pé mi àti ọkọ àtìyàwó ni wá tẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ fẹ́ nation yẹn, má gbogbo kíní yẹn ni màá tẹ̀rí tí ò ní kò ní débì kan. Ẹ má wá sọ́dọ̀ mi o, ẹ má wá sọ́dọ̀ mi o. Ẹ kó ẹ yí ọwọ́ yín dànù dàbọ̀.